Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God, the God of our joy.
Ọlọ́run ayọ̀ wa. Ẹ ṣé.
Thank you.
A ní yín, ọkàn wa balẹ̀.
We have you and we are rest assured.
A ní ìwọ Ọlọ́run, a lè ṣàkọ.
We have you, Jesus, we can boast.
Ọ̀rọ̀ rẹ ń gbé wa ró.
Your word uphold us.
Ọ̀rọ̀ rẹ ní tító wa.
Your word is our sustain us.
Ẹ ṣé.
Thank you.
Lálẹ́ yìí, ẹ tún bá wa sọ̀rọ̀.
Speak to us.
Gbogbo etí tó máa gbọ́.
Every year that we hear this, this word should benefit you.
Ọ̀rọ̀ yìí kó ṣe yín láǹfààní. Ayé rẹ ò ní dojúrú.
Your life will not become rough.
Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will not be destroyed.
Ayé ò ní já ọ sí ìhòhò.
The wicked one will not strip you naked.
Yóò sì dára fún ọ.
It shall be well with you.
Nàìjíríà, Ògùn State, ẹ wà lálàáfíà o.
Nigeria and Ogun State, be at peace.
Kí Olúwa sì máa jọba.
The Lord should reign.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn wá lọ́wọ́.
Those of you supporting us, the host of heaven will keep helping you.
Ọlọ́run ọ̀gá kó máa bá mi bùkún fún yín sí i. Ọ̀rọ̀ alẹ́ yìí kó tú ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀.
Tonight, one message should liberate every one of us.
Àmín.
Amen.
Èé ṣe tí mo rí báyìí, part 5.
Why am I like this? Part 5.
Mo ń parí ẹ̀ lálẹ́ yìí.
I'm rounding it up tonight.
Genesis 25 verse 22.
Genesis chapter 25, verse 22.
Àwọn ọmọ sì ń jàgùdù nínú rẹ̀. Ó sì wí pé, bí ó bá ṣe pé bẹ́ẹ̀ ni yóò rí, èé ṣe tí mo fi rí báyìí? Ó sì lọ béèrè lọ́wọ́ Olúwa.
And the children struggled together with her. And she said, "If it be so, why am I thus?" And she went to inquire of the Lord.
Now, mo fẹ́ sọ nǹkan. Èyí ní ọjọ́ 18 oṣù kejìlá 2024.
Today is on the 18th of December, year 2024.
Wọ́n rí pé ọdún Christmas ti dé, ọdún tuntun náà ti dé.
Christmas is near and the new year is also near.
Ṣe jẹ́jẹ́ o.
Be careful.
Ọdún ayọ̀ ló máa ṣe.
Amen.
Mo fẹ́ kó kíyèsí àwọn ohun tí ò ń ṣe o.
I want you to observe what you're doing
Kí àbámọ̀ má bàa bá ọ nígbẹ̀yìn ọ̀rọ̀ rẹ.
so that you won't regret at the end of your life that why are you like this?
Pé èyí ṣe tó fi rí báyìí. Torí náà, Ẹ̀mí Mímọ́ tún fi ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ agbára.
So therefore, Holy Spirit show me a great word.
Ó fi lé mi lọ́wọ́.
Gave it to me.
Ọ̀rọ̀ àgbọ́ mi kanlẹ̀.
The word that you will hear and sigh.
Pé èé ṣe tí mo fi rí báyìí.
That why am I like this?
Ọ̀rọ̀ ìbéèrè tí ó ń pè fún àjọ ìrònú ni o.
Is the word of questioning that calls for repentance.
Fún ìgbésẹ̀ ìmúpadàbọ̀sípò rẹ àti àtúnṣe.
For the step of your restoration and restitution.
Wò ó.
Behold,
Bí ó ti wù bí ayé rẹ ti rí báyìí,
no matter how your life is, it is not the end of your life.
kì í ṣe òpin ayé rẹ o. Nítorí Ọlọ́run ní ètò ọ̀tun fún ọ.
Because God have a new plan for you.
Gbọ́ mi, wèrè ènìyàn tí kò mọ nǹkan, tí kò mọ ohun tó ń ṣe.
A madman that doesn't know what he's doing.
Ọjọ́ tó bá wípé kí ló ṣe mí tí mo fi rí báyìí.
The day he said, "Why am I like this?"
Àwọn bàbá wa wípé ọjọ́ náà ni ọjọ́ ìwòsàn rẹ̀.
Our father said that is the day of his healing.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìwọ tí ó bi ara rẹ léèrè wípé èé ṣe tí mo fi rí báyìí.
Likewise, you that ask yourself that, why am I like this?
Òní gangan ni ọjọ́ ìwòsàn àti ìtúsílẹ̀ rẹ.
Today is the day of your deliverance.
Àmín.
Amen.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Orísun ogun ayé rẹ tó sọ ayé rẹ di bí kò ṣe wọ̀ ọ́.
The source of the battle of your life that turn your life to the way it doesn't want.
Tí òun wípé èé ṣe tí mo fi rí báyìí.
That make you say, "Why are you like this?"
Agbára ìmọ̀ kọjá lọ sí orísun ogun náà.
The power of Holy Spirit go to the source of the battle.
Kó tiná bọ̀bẹ̀.
Deep fire into it and release you.
Kó tú ọ sílẹ̀. Ní orúkọ Jésù.
In Jesus' name.
Náà wá rí pé àwọn ẹ̀dá ènìyàn tó máa ń wípé èé ṣe tí mo fi rí báyìí.
The creature that says, "Why am I like this?"
Tí wọ́n wọ̀ tún wò sí pé kò sọ́nà àbáyọ, àwọn ló máa lọ ń fokùnso.
That they look right and left and they see there is no way out. They are the one that hang themselves.
Àwọn ló ń gbóògùn jẹ.
They commit suicide.
Tẹ́ bá wo àwọn tó ń ṣoògùn owó lónìí, tó ń ṣe ritual lónìí.
If you look at those that are into rituals today,
Wọ́n ní pé ìwò ìṣẹ́ ń ṣe àwọn tó pọ̀.
they will say they are suffering.
Ojú ń pọ́n àwọn.
They are afflicted.
Ìyà yìí ti tó.
This suffering is enough.
Wọ́n lọ gbé ìgbésẹ̀ tí ó yẹ kí wọ́n gbé.
They take the wrong step they ought not to take.
Ẹni wípé obìnrin Rebecca, ìyàwó Rebecca, ó lọ bá Olúwa.
Rebecca, our mother Rebecca, went to the Lord.
Ìwọ náà gbọ́dọ̀ lọ bá Olúwa.
You also must go to the Lord.
Ayé rẹ ò ní bàjẹ́.
Your life will not be spoiled.
Now, ìwé mímọ́ sọ nǹkan mẹ́ta tí ó lè fà á tí ènìyàn lè fi wí pé èé ṣe tí mo fi rí báyìí.
The Holy Scripture said three things that could make someone say, "Why am I like this?"
Nínú ayé yìí, ẹni tí ó ní owó rí tí kò ní mọ́, tí ó di atọrọ, ó ń wí pé èé ṣe tí mo fi rí báyìí.
In this life, the one that once have money that doesn't have any more, that becomes a beggar, says, "Why am I like this?"
Ẹni tí ó ti ń tajà bí tó ń gbàyàn síṣẹ́.
The one that make sell things or employ people when everything turn upside down, still searching for a job now.
Nígbà tí gbogbo iṣẹ́ dojúrú, ó wá tún wá iṣẹ́ kiri nísìnyí. Àdúrà mi rè lọ fún ọ o.
Here is my prayer for you.
Ayé ò ní gbà tọwọ́ rẹ sọnù.
The wicked one will not take the one from you.
Ẹni tó ń gbé flat ní ìgbà kan tó padà di ẹni tó ń gbénu yàrá kan tí òmíràn ti padà sí lọ sílé bàbá rẹ̀
The one that lives in a flat sometimes becomes the one that lives in a room. That some other people have went back to their father's house when they couldn't pay house rent.
ní ìgbà tí kò rí owó ilé san. Ó ti Àti tọ́ ọmọ nílé ìwé bàbá wa lé.
It is so difficult for them to train a child in school.
Ogun tó fẹ́ báyé rẹ̀ kọlẹ̀.
The battle that want to finish your life, that want to spend everything with you.
Tó fẹ́ bá ọ̀nà tán bí owó. Ogun náà kò fi ayé rẹ̀ sílẹ̀.
Amen. The life battle should leave your life.
Irú ẹ̀dá bẹ́ẹ̀ mọ̀ wípé nǹkan ń ṣe òun.
Such creator knows that something is wrong with them.
Gbọ́ mi, ogun àyípadà sí aburú
Hear me. The battle that turns good things to bad will not wage war against you.
kò ní padà jà ọ́. Ọjọ́ alẹ́ rẹ máa dùn ni.
Your old age will be sweet.
Mo ti ẹnu bọ ẹ̀jẹ̀ Jésù.
I dip my mouth into the blood of Jesus and I say,
Mo sì wí pé kí ogun nínú ayé rẹ kó parun.
the battle in your life should destroy.
Ìwọ ogun á fi ogun lògbà.
The battle of spending your life with battle.
Ìwọ ogun fi àìsàn lògbà.
The battle of spending your life with sickness.
Ìwọ ogun fi ìṣẹ́ lògbà.
The battle of spending your life with wretchedness.
Òpin dé bá ọ nísinsìnyí.
An end has come to you now.
Nítorí Bíbélì wípé Ezekiel orí 7 ẹsẹ̀ 3.
Because the Bible says, Ezekiel chapter 7 verse 3.
Ezekiel orí 7 ẹsẹ̀ 3.
Ezekiel chapter 7 verse 3.
Òpin dé sí ọ wàyí.
Òpin dé sí ọ wàyí. Hallelujah. English.
Now is the end come upon thee.
Hallelujah.
Hallelujah.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa, mo wí pé òpin dé bá ogun ayé rẹ lórúkọ Jésù.
According to the word of God, I say it. End has come to the battle of your life in Jesus' name.
Ní ibi tí ìkà parí ayé rẹ sí tògótògó.
Amen. Where the wicked one finish your life with glory, that you couldn't bring yourself out, that no one could rescue you.
Tí o kò lè mú ara rẹ jáde. Tí ẹnìkankan kò lè mú ọ jáde. Mo wí ní orúkọ Jésù.
I say it in the name of the Lord.
Àánú mú ọ jáde.
Amen. Mercy rescue you.
Farabalẹ̀
Be attentive.
kíyèsí ọ̀nà mẹ́ta tí ìwé mímọ́ jẹ́ kí ẹ mọ̀ tó lè sọ ayé ènìyàn di nǹkan mìíràn tí ó yàtọ̀ sí bí Olúwa ti là sílẹ̀.
Notice the three words that the Holy Scripture made us to understand that could turn someone's life to something else that is different from the doctrine of God.
Matthew 19 verse 12.
Matthew chapter 19 verse 12.
Kó o fàlà sínú Bíbélì rẹ, Matthew 19 verse 12.
Underline it. Matthew chapter 19 verse 12.
Àwọn ìwẹ̀fà mìíràn ń bẹ tí a bí bẹ́ẹ̀ láti inú ìyá wọn wá.
Yes. Àwọn ìwẹ̀fà mìíràn ń bẹ, máa gbọ́dọ̀ máa wà nìyẹn o, tí a bí bẹ́ẹ̀ láti inú ìyá wọn wá.
Àwọn ìwẹ̀fà mìíràn ń bẹ tí àwọn aráyé sọ di ìwẹ̀fà.
Yes.
Àwọn ìwẹ̀fà sì wà, àwọn tí ó sọra wọn di ìwẹ̀fà nítorí ìjọba ọ̀run.
Tí ó sọ ara wọn di ìwẹ̀fà nítorí ìjọba ọ̀run.
Ẹni tí ó bá lè gbà á, kí ó gbà á.
Okay. Òtítọ́, yes.
For there are some eunuchs which were so born from their mother's womb.
Enoch. Yes.
And there are some eunuchs which were made eunuchs of men.
Yes. Okay.
And there be eunuchs which have made themselves eunuchs for the kingdom of heaven's sake.
Okay. Hallelujah.
He that is able to receive it, let him receive it.
Receive it. Àwọn wo ni wọ́n ń pè ní ìwẹ̀fà?
Who are those that are called eunuchs?
Àwọn ní ọkùnrin tí wọn kò lè ṣe.
They are the men, the impotent men.
Ní èdè tí ó máa tètè yé ọ.
In the language that you understand.
Àwọn ìwẹ̀fà ni wọ́n ń pè ní ọ̀dà.
The eunuchs are the impotent.
Jẹ́ kí n gbàdúrà fún ọ.
Let me pray for you.
Àwọn ogun tí o gbé wá sílé ayé.
The battle you brought to this world.
Kí ogun náà fi ayé rẹ sílẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ lórúkọ Jésù.
The battle should live your life in the name of Jesus.
Àwọn ogun tí ayé fi ń jà ọ́.
The battle that is being waged war against you.
Ní orúkọ Jésù, kí iná jẹ́.
In Jesus' name, fire should consume it.
Àwọn ogun tí o fi ara rẹ fà sórí ara rẹ.
The battle you drew upon yourself should get out with fire in the name of Jesus.
Kí ó bá iná jáde ní orúkọ Jésù. Now, ìwẹ̀fà, mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ìwẹ̀fà mẹ́tẹ̀ẹ̀ta.
I want to talk concerning the three eunuchs.
Ìwẹ̀fà àkọ́kọ́, àwọn tí a bí bẹ́ẹ̀.
The first eunuch, those that were born that way.
Irú wọn ní ọkùnrin tó wà níwèé Jòhánù orí 9 ẹsẹ̀ 1.
One of them is one in the book of John chapter 1 verse John chapter 9 verse 1.
Jòhánù orí 9 ẹsẹ̀ 1.
Bí Jésù sì ti ń kọjá lọ,
Jésù ti kọjá lọ yẹ. Bí Jésù ti ń kọjá lọ.
ó rí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá.
Wá, ó ti sọ.
And as Jesus passed by, he saw a man which was born from his birth.
Aha. Bẹ́ẹ̀ mi náà ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
As I'm speaking right now,
Àwọn kan náà wà tẹ́ pé wọ́n bí wọn pẹ̀lú ìṣòro àti àìlera wọn ni.
some people were born with their infirmity and problem.
Ìgbà tí wọ́n máa bí, irú ìgbà tó máa bí ọkùnrin yìí, wọ́n bí ní afọ́jú.
When this man was born blind,
Tábàárì ti Bátímẹ́wù tó ń pè ní Bátímẹ́wù afọ́jú.
you see Bartimaeus. Bartimaeus, the blind man.
Ojú fífọ́ tiẹ̀ kì í ṣe láti inú ìbí.
His blindness was not from birth.
Ayé yìí, ìgbà tó dílé ayé náà ló ní tiẹ̀.
It was when he was born that he has his own.
Ẹ máa wo àwọn ọmọ kéékèèké mi tí ó ní tójú wọn fọ́ àbí tí wọ́n yọ arọ àbí nǹkankan
Little children that are blind or lame, that they weren't born that way.
tí wọn ò bí wọn bẹ́ẹ̀. Measles tó ń pè ní tìta àbí kíní kan, òun ló ń fa ti ẹlòmíì.
Measles. Some people's own were caused by measles.
Ṣùgbọ́n ọkùnrin tí a bí ní afọ́jú yìí, ọjọ́ tí ó bá Jésù pàdé, ọjọ́ náà ni Ọlọ́run ẹlẹ́dàá àti àṣẹ̀dá ohun gbogbo dá ojú rẹ̀ dá ojú fún.
But this man that was born blind, the day he met with Jesus, that was the day the creator of everything restored his sight for him.
Ní ìgbà tí ọ̀rẹ́ Di àríyànjiyàn.
When his case become argument,
Àwọn lọ́ọ̀yà pè sí ìgbìmọ̀ kó wá sọ nípa ẹ̀rí rẹ̀.
the lawyer called him. He talked about his testimony.
Ó wí pé nínú ìwé Johannu orí 9 ẹsẹ̀ 25.
In the book of John chapter 9 verse 25, he called for a press conference that he should explain how it went.
Torí wọ́n pe press conference pé kó wá ṣàlàyé báwo ló ṣe rí. Fúnra ẹ̀ ló rìn débẹ̀.
He walked to the place himself.
Óyá, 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 óyá.
Nítorí náà ó dáhùn, ó wí pé, bí ẹlẹ́ṣẹ̀ ni, èmi kò mọ̀. Ohun kan ni mo mọ̀ pé mo ti fọ́jú rí, mo ríran nísinsìnyí.
John 9 verse 25.
He answered and said, "Whether he be a sinner or no, I know not. One thing I know that whereas I was blind, now I see."
Hey. Ìwọ wo ni ó wà ní ipò àìríran?
Who are those blind that are blind?
Mo rán ọ̀rọ̀ sí ọ.
I sent for the word to you.
Èyí tó sọ ní Isaiah 42 verse 7.
The one that said in the book of Isaiah 42 verse 7 that says,
Tó wí pé
Láti la ojú àwọn afọ́jú,
a rán mi ní pé kí n la ojú afọ́jú.
láti mú àwọn òǹdè kúrò nínú túbú, àti láti jókòó
Láti mú àwọn òǹdè kúrò nínú túbú. Àti àwọn tó jókòó ní òkùnkùn kúrò ní ilé túbú. Ah, Olúwa.
To open the blind eyes, to bring out the prisoner from the prison, and them that sit in darkness out of the prison house.
Ìwọ ni Olúwa rán mi sí.
You are the one God sent me Your right eye, your left eye should open in Jesus' name.
Ojú rẹ ọ̀tún. Ojú rẹ òsì. Kí ó là ní orúkọ Jésù. Ìwọ jáde kúrò nínú túbú ayé.
To come out from demonic prison.
Jáde kúrò nínú gbèsè.
Come out from death.
Jáde kúrò nínú òkùnkùn.
Come out from darkness.
Ọmọ ìmọ́lẹ̀ ni ọ́.
You are a child of light.
Máa bọ̀ nínú ìmọ́lẹ̀.
Come to light.
Ìmọ́lẹ̀ ń wọwọ́ sí ọ.
Light is beckoning at you.
Ìmọ́lẹ̀ ń pè ọ́.
Light is beckoning at you.
Má bọ̀ nínú ìmọ́lẹ̀.
Come in light.
Àwọn ìwẹ̀fà kejì.
The second Eunuchs.
Àwọn tí aráyé sọ di ìwẹ̀fà.
Those that people turn to eunuchs.
Àwọn irú ìṣẹ̀lẹ̀ yìí ló pọ̀ jù.
This incident is very much.
Àwọn táyé sọ dànkàn mi.
Those that the people turn to something else.
Ìgbà míì ó lè jẹ́ látọwọ́ ìyá tó bí ni.
At times it might be from someone's mother, might be from the father, it might be from the brother or wife.
Ìgbà míì ó lè jẹ́ látọwọ́ bàbá tó bí ni. Ó lè jẹ́ látọwọ́ ẹ̀gbà bí ìyàwó. Mo ní ẹ̀rí tó pọ̀ ní ọwọ́ tí mo lè sọ.
I have so many testimony that I can say
Ah, jẹ́ pé àwọn ẹni ẹ̀jẹ̀ ní àwọn ló sọ wá dáhùn tá a dà.
that it's our bloodline that turned us to what we are.
Máa wá ẹlòmíì tó wà lóyìnbó, wọ́n já wá sí náà, wọ́n ti já wálé.
Look at some people abroad, they were deported.
Ah, ọwọ́ tó ń gbèrò láti já ọ wálẹ̀.
The hand that is planning to demote you.
Ohun tí wọ́n fẹ́ ránṣẹ́ láti bà tiẹ̀ jẹ́.
The voice that want to be sent to you to destroy yours.
Lólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà.
As the Lord lives and His Spirit lives.
Ó yá, kó lànà.
Amen. Should consume fire.
Àmín.
Amen.
Samuel kejì orí 4 ẹsẹ̀ 4.
Second Samuel chapter 4 verse 4.
Àwọn ìwẹ̀fà táyé sọ̀dà bẹ́ẹ̀.
The eunuchs that people turn to.
Ó yá.
Jonathan ọmọ Sọ́ọ̀lù sì ti bí ọmọkùnrin kan tí ẹsẹ̀ rẹ̀ rọ.
Bẹ́ẹ̀ ni. Ó rọ.
Òun sì jẹ́ ọdún 5 nígbà tí ìyìn dé ní ti Sọ́ọ̀lù àti Jonathan láti Jesreeli wá. Olùtọ́ rẹ̀ sì gbé e, ó sì sá lọ, ó sì ṣe bí ó sì ti ń yára láti sá lọ, òun sì ṣubú, ó sì yarọ.
ó sì yarọ.
Orúkọ rẹ̀ á sì máa jẹ́ Mefibóṣẹ́tì.
Ọmọ ọdún 5.
And Jonathan Saul's son had a son that was lame of his feet. He was 5 years old when the tidings came up of Saul and Jonathan out of Jezreel. And his nurse took him up and fled. And it came to pass, as she made haste to flee, that he fell and became lame. And his name was Mephibosheth.
Boshet. Now Mephibosheth kí wọn ò bí ní arọ.
Mephibosheth wasn't born lame.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni wọ́n fẹ́ du ẹ̀mí ẹ̀.
It was what happened. They want to rescue his life.
Ló ṣubú ló dẹ̀ di arọ.
He fell and became lame.
Lórúkọ Jésù, ayé ò ní tì ọ́ ṣubú.
In Jesus' name, the wicked one will not make you fall.
Ṣẹ́ni ayé ti fọwọ́ kan ni ó ti lọ́wọ́ ayé nù.
They've touched him. It's not ordinary.
Ṣubú kò dẹ̀ dìde ọmọ ọdún 5.
A 5-year old.
Irú ìṣubú wo ni?
What kind of fall is that?
Kì í ṣe orí pẹ̀tẹ́sì ló ti ṣubú.
He didn't fall from the stairs.
Kì í ṣe orí mass MTN ló ti ṣubú.
He didn't fall from MTN mast.
Ó rìn, wọ́n gbé dání, ó dẹ̀ ṣubú, ẹsẹ̀ dẹ̀ rọ̀.
He was walking and fell and he became lame.
Gbogbo ọwọ́ kọ́wọ́ lára rẹ̀ kó gbẹ.
Every demonic hand on your body should dry up.
Gbogbo ẹni fẹ́ dá ọ jókòó.
Everyone that wants to make you sit, Holy Spirit should sit them down.
Kẹ́mi mọ́ dá jókòó. Nínú ìwé Matthew orí 12 ẹsẹ̀ 10 and 13.
In the book of Matthew chapter 12 verse 10 and 13,
Ọkùnrin kan bẹ níbẹ̀ tí ọwọ́ rẹ̀ kan rọ̀.
there was a man that was lame.
Gbàtó rí Jésù.
When he saw Jesus, Jesus said, "Stretch your hand."
Jésù wípé na ọwọ́ rẹ. Òun sì nà án.
And he stretched it.
Ẹsẹ̀ 13 ni mo kà. Ọwọ́ rẹ̀ sì padà bọ̀ sípò.
And his hand was restored according to the second.
Gẹ́gẹ́ bí ìkejì. Ní orúkọ Jésù, ẹsẹ̀ rẹ kó nà.
In Jesus' name. Amen. Your legs should be strength.
Ọwọ́ rẹ kó gba okun.
Your hand should receive strength.
Kó padà bọ̀ sípò.
Should be restored.
Gbogbo ohun tí ò dọ́gba kó bẹ̀ sí dọ́gba ní rere.
Everything that is not in line should become Amen.
Àmín. Obìnrin kan tí ó bí ọmọ mẹ́rin.
A A woman that gave birth to four children within 2 years, the four children died.
Láàárín ọdún 2, àwọn mẹ́rẹ̀ẹ̀rin kú. Lẹ́yìn náà ni ó gba ìhìnrere.
After that, she accepted gospel because she was a Muslim.
Torí Muslim ni. Ó tún lóyún.
She conceived.
Ó bí ọmọ kan.
She gave birth to a child.
Lẹ́yìn náà ni àwọn kan wá bá ọkọ rẹ̀ pé kí ló dé tí ó fi jẹ́ kí ìyàwó rẹ̀ máa lọ church?
After then, some people came to meet her husband. That why did he allow his wife to go to church?
Ṣé kò mọ̀ pé ọmọ ọjọ́ 8 ni?
Don't you know that it's 8 days?
Ọkọ rẹ̀ dáhùn wípé nítorí pé ẹ ò rí ọmọ tí a bí pa.
He answered, because you couldn't kill the child we gave birth to, and because of what you said, I will also go to church so that you won't kill my child.
Àti pé nítorí ọ̀rọ̀ tí ẹ sọ yìí, èmi náà máa lọ sí church kí wọ́n bá pa mí lọ́mọ bí ẹ ti pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin.
The same way you killed the four.
Àkọ́kọ́, ó túmọ̀ sí pé àwọn ayé ló pa á lọ́mọ.
The first one, it means it's the wicked one that killed the child.
Ayé ò ní pa ẹ́ lọ́mọ o.
The wicked one will not kill your children.
Mo gbàdúrà kí wàá bí amọ̀ ṣàmì.
I pray you parents should say amen.
Ní orúkọ Jésù, wọn ò ní fi kó ọmọ kọ́ ẹ lẹ́kọ̀ọ́.
In Jesus' name. They won't teach you a lesson with the death of your children.
Jẹ́ kí n tún àdúrà yẹn gbà.
Let me repeat the prayer.
Wọn ò ní fi kó ọmọ kọ́ ẹ lẹ́kọ̀ọ́.
You will not be taught a lesson with the death of your children.
Ágárì wípé kí èmi kó má ṣe rí ikú ọmọ.
Agar said, I should not witness the death of my child.
Ọlọ́run sì gbóhùn rẹ̀.
And the Lord heard her voice.
Wọ́n tí ò ń gbọ́ mi, sọ wípé Jésù Kristi, má jẹ́ kí n rí ikú ọmọ.
You that are listening to me, say, Jesus Christ, don't allow me witness the death of my children.
Má jà yóò pa mí lọ́mọ.
Don't allow the wicked one to kill my children in Jesus' name.
Ní orúkọ Jésù. Bó ti wí yẹn, Ọlọ́run ti gbọ́.
As you've said, the Lord have heard.
Bó ti wù kí àwọn ọmọ rẹ pọ̀ tó,
No matter how many your children are, none of them will be missing.
ìkọ̀kọ̀ ò ní sọnù nínú wọn. Ò ní mọ ikú ọmọ.
You will not know the death of your children.
Ọmọ á pè sí ọ lọ́wọ́ ní ọjọ́ alẹ́ rẹ ní orúkọ Jésù.
Your children will be complete and in your old age. In Jesus' name.
Àmín. Àwọn ìwẹ̀fà kẹta, àwọn tí wọ́n sọ ara wọn dà bẹ́ẹ̀.
The third eunuchs. Those that turned themselves to eunuchs.
Àwọn tó sọ ara wọn dà bẹ́ẹ̀.
Those that made themselves like that
Hey, eléyìí wà ó wo ó ń jà àwọn ọ̀dọ́ wa gan-an.
is affecting our youth.
Ẹ wo ọkùnrin tí wọ́n ń pè ní Gèhásì.
The man called Gehazi.
Àwọn Ọba Kejì orí 5 sí 27.
Second King chapter 5 verse 27.
Nítorí náà ẹ̀tẹ́ Námánì yóò lẹ̀ mọ́ ọ àti irú ọmọ rẹ títí láé.
Jésù.
The leprosy therefore of Naaman shall cleave unto thee and unto thy seed forever. And he went out.
And in Jesus, ó ti tó mà, ó ti tó sà. Kí ni o sọ ààrẹ dà nítorí ayé yìí?
What did you turn yourself into because of this world?
Nítorí kí ni o, nítorí kí o lè ní owó.
For you to have money, You enter secret cult.
O lọ wọnú ẹgbẹ́kẹ́gbẹ́. O lu ẹ̀yà ara rẹ.
You used your body.
O gbẹ̀mí ẹlòmíràn.
You took somebody else's life.
Bíbélì sọ nípa ọkùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Gèhásì.
The Bible talked about a man that his name was Gehazi.
Ó sọ ara rẹ̀ di adẹ́tẹ̀ nítorí ojú kòkòrò.
Turned himself to a leper because of
Nítorí afẹ́fẹ́ yẹ̀yẹ̀.
Because of worldly things.
Àwọn kan sọ ara wọn di ìwẹ̀fà.
Some people turn themselves to eunuchs.
Wọ́n á lọ tún ara wọn dá.
They will remold themselves.
Àwọn mìíràn wọ́n á fi òrùka sí imú.
Some people will put nose ring.
Àwọn ọkùnrin wọ́n á tó òrùka sétí.
Some men will put earrings.
Bíbélì dẹ̀ wí pé bí òrùka wúrà nímú ẹlẹ́dẹ̀.
And the Bible says, as the road gold ring in the nose of the pig, likewise a beautiful woman.
Bẹ́ẹ̀ ni arẹwà obìnrin. Bẹ́ẹ̀ ni a rí àwọn mìíràn tí wọ́n bóra nítorí ayé yìí.
We saw some people that bleached because of this world.
Bíbélì wípé Timothy kìíní orí 5 ẹsẹ̀ 6.
And the Bible says, 1 Timothy chapter 5 verse 6.
Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi ara rẹ̀ fáyé jíjẹ, ó kú nígbà tó wà láàyè.
Whosoever give himself to worldliness is dead while he is alive.
Gbọ́ ẹ̀rí tó gbomijó lójú ènìyàn
Listen to the testimony that make one shed tears because of unculture.
nítorí àìmọ̀rọ̀ sọ. Ó sọ ara rẹ̀ di ìwẹ̀fà.
Turn himself to a eunuch.
Àwọn ọ̀rẹ́ méjì kan bẹ.
There are two friends.
Ọ̀kan bímọ, èkejì kò bímọ.
One gave birth. The second did not.
Ní ọjọ́ kan, èyí tí kò bímọ rán ọmọ rẹ̀ níṣẹ́.
One day, the one that did not give birth send her someone a message and called her.
Ó pè é. Ìyá tó wá bímọ wá wípé èé ṣe tí o rán ọmọ mi níṣẹ́ dé tòrútòrú?
The one that has a child said, "Why did you send my child a late night message?"
Pé ká ní o mọ bí ó ti ṣe ń rí ni ò ní rán ọmọ mi níṣẹ́.
Assuming you know how it feels, you won't send her.
Ọ̀rẹ́ tí kò bímọ wá dá lóhùn wípé gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa o.
The friend that doesn't have a chance answered, "Hear this word.
Ọjọ́ alẹ́ ni a máa tó mọ ẹni tó bímọ.
It is old age that will know the one that has a child."
Lẹ́yìn 20 ọdún, màmá tí ó bí ọmọ méjì yẹn, ó ṣe ọjọ́ ìbí.
After 20 years, the mother that gave birth to two children celebrated her birthday.
Àwọn ọmọ rẹ̀ méjì dé láti lóyìnbó.
Her two children came back from abroad.
Ọlọ́jọ́ ìbí ti dé hall ti ibi ayẹyẹ.
The celebrant is in the hall already.
Àwọn èèyàn náà ti dé pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀.
And people started coming with friends.
So àwọn ọmọ rẹ̀ méjèèjì wá ń bọ̀ nínú mọ́tò, ó wá ní accident.
The two friends were coming. They had an accident.
Ọlọ́jọ́ ìbí ti wọṣọ, ó ti wà nílé, ó wá pè jáde.
They called her out.
Wọ́n wá sọ fún pé àwọn ọmọ rẹ̀ ti kú.
They told her that her children are dead.
Ibẹ̀ ló ti faṣọ ya.
That was where she teared her clothes.
Ọ̀rẹ́ rẹ̀ wá ń bí wọ́n lè pé kí ló ṣẹlẹ̀ yìí.
Her friend asked her what happened.
Wọ́n wá sọ fún pé àwọn ọmọ ọ̀rẹ́ rẹ̀ ti kú.
They said her friend's children died.
Pé iná rèé. Ó wá fọwọ́ tẹ́, ó fọwọ́ kan ọ̀rẹ́ rẹ̀.
She touched her friend.
Ṣebí mo sọ fún ọ pé ọjọ́ alẹ́ la máa tó mẹ́ni tó bímọ?
Didn't I tell you that it is the old age that will know the one that gave birth?
Àìmọ̀rọ̀ sọ ó sọ di àgàn ọjọ́ alẹ́.
Lack of Make her barren.
Abiyamọ wo ló ń gbọ́ omi?
Which parent is listening to me?
Ìka ènìyàn kò ní ti bí ọmọ mú ẹ o.
The wicked one will not capture you through your children.
Jonathan ọmọ Saul gbàdúrà kọ̀ fún David pé nu Samuel kìíní orí 23 17.
Jonathan, the son of Saul, prayed for David that in the book of 1 Samuel, verse 23, verse 17.
Òun sì fún un pé, má ṣe bẹ̀rù, nítorí ọwọ́ Sọ́ọ̀lù bàbá mi kì yóò tẹ̀ ọ́. Ìwọ ni yóò jọba lórí Ísírẹ́lì.
Amen.
Èmi ni yóò sì ṣe ibìkejì rẹ.
Àmín.
Sọ́ọ̀lù bàbá mi mọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú.
And he said unto him, Fear not, for the hands of Saul my father shall not find thee, and thou shalt be king over Israel, and I shall be next unto thee, and that also Saul my father knoweth.
Ọ̀rọ̀ àdúrà tí Jonathan sọ fún David ó ṣẹ, Ọlọ́run gbọ́.
The word of prayer that Jonathan told David came to pass.
Mo tẹnubọ ẹ̀jẹ̀ Jésù.
I dip my mouth in the blood of Jesus and says, Demonic hand will not touch you.
Mo wí pé ọwọ́ ayé kò ní tẹ̀ ọ́. Ọwọ́ adánilóró kò ní tẹ̀ ọmọ rẹ.
The wicked hand will not touch your children.
Níbi tí ọ̀dájú abiyamọ àti ọ̀tá ti lọ dúró dè ọ́ ní ọjọ́ alẹ́ láti pa ọ́ lẹ́kún.
Where the callous parents have waited for you to make you shed tears in your own age.
Ẹ̀mí mímọ́ fi àṣẹ náà gbà ọ́ ní ọwọ́ rẹ̀ lórúkọ Jésù.
Holy Spirit deliver you from them in Jesus' name.
Èé ṣe tí mo rí báyìí?
Why am I like this?
Tí ó bá wá ti wá rí bẹ́ẹ̀, kí ni ó kàn?
Once it is so, what next?
Ẹni pé ẹsẹ̀ àkórí wa, Genesis 25 verse 22.
Our Bible text, Genesis 25, 22.
Wọ́n ní ó sì lọ béèrè lọ́dọ̀ Olúwa.
He inquired of the Lord.
Number one, wà wọ́ Olúwa.
The first one, You seek the Lord.
So tọ̀ Olúwa lọ gẹ́gẹ́ bí Rebecca ti ṣe kí ó lè fi àṣírí hàn ọ́.
Go to God as the Rebecca did, so that I could show you secret.
Má lọ sí ọ̀dọ̀ oníṣègùn.
Don't go to an herbalist.
Ọ̀dọ̀ Jésù ni kí o lọ.
Go to Jesus.
Jésù ń gbàdúrà o.
Jesus answers prayer.
Matthew 11:28 wípé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo èyí tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wọlé lórí, èmi ò sì fi ìsinmi fún yín.
Matthew 11:28 says, Come unto me, those that work and are heavy laden, I will give you rest.
Ọmọkùnrin kan bẹ, ọmọ ó mọ ìwé gidigidi tó bẹ̀ wípé ipò kìíní ló ń gbé, ṣùgbọ́n nígbà tí ó ṣe WAEC, ó fail ní ìgbà márùn-ún.
There is a man. He's so brilliant. To the extent that he's first position. But when he did WAEC, he failed five times.
Bàbá ni bàbá rẹ̀ wípé èé ṣe tí ọmọ mi fi rí báyìí?
That was when the father said, Why is my child like this?
Bàbá mú ọmọ ó di iwájú Olúwa nínú àdúrà.
Took the child to the presence of the Lord in prayer.
Bàbá lálàá, ó rí áńgẹ́lì kan, ó sọ fún pé àbúrò bàbá rẹ̀ ló mú ògo ọmọ rẹ̀ lọ.
The father dreamt, saw an angel, told him that it is your uncle that took your son's glory.
Ó wá ń sọ pé bàbá náà ti kú.
He said, He's dead.
Áńgẹ́lì sì mú lọ sí ibojì rẹ̀.
Angel took him to the
Ó rí àbúrò bàbá tí ó ti kú, tí ó fi ẹrù kan rọrí.
saw the uncle that is dead, that placed something on his head and said,
Ó wá wípé ṣé nítorí ògo ọmọ rẹ̀ ni ó ṣe wá ló ṣe ń yọ mí lẹ́nu?
Are you disturbing me because of the glory of your child?
Ó ní bẹ́ẹ̀ ni.
He said yes.
Ó sì tú ẹrù tí ó fi rọrí.
And he loosed the load, saw the name of his child, gave him.
Ó sì rí orúkọ ọmọ rẹ̀. Ó sì mú fún un. Lẹ́yìn ó tají.
He woke up.
Lẹ́yìn náà lọmọ náà ṣe WAEC tí ó pass.
After then, the child had WAEC and passed.
Ọmọ náà ti di dókítà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
He is now a doctor as I'm speaking.
Ní orúkọ Jésù, ògo rẹ tí wọ́n ti gbé lọ ibojì, áńgẹ́lì Olúwa kó ràn ọ́ láti gbà á padà.
In Jesus' name. Your glory that has been taken to the grave. The angel of the Lord should help you to restore it back.
Àmín. Tó bá ti rí báyìí, kí ni a ó ṣe?
Amen. So, what will you do?
Number two, àdúrà.
Second one, prayer.
Number three, ní ìrètí fún ìyípadà.
Third one. Have hope for change.
Àlàáfíà Ọlọ́run á máa bá ọ gbé. Bàbá, mo jíṣẹ́ tó rán mi.
I delivered the message you sent me.
Mo jíṣẹ́ tó rán mi.
I delivered the message you sent me.
Ọlọ́run jẹ́ rárá rẹ.
God, manifest yourself.
Gbogbo ọkọ̀ tí gbogbo ẹ̀ ti dàrú mọ́ lọ́wọ́, ẹ bá wọn tún tò, ẹ tún ṣe, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ gbé wọn dìde.
Every soul that everything has scattered from them, remold it, remold it, help them, uplift them.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Ah, mo fẹ́ kó pè mí gbàdúrà fún ọ torí ọ̀rọ̀ tá à ń sọ yìí ó lágbára gan.
I want you to call me. Let me pray for you. Because what we're talking about is very powerful.
Ẹ rí bẹ́ẹ̀ mi ṣe wọnú gbèsè kò lè ṣàlàyé.
Some people don't understand the way they are indebted.
Gbogbo ẹ̀yin tẹ́ ti wà nù gbèsè, agbára tó wà lórúkọ Jésù ó bẹ́ẹ̀ sọ gbèsè náà.
Those of you that are indebted, the power in the name of Jesus will help you pay the debt.
Gbogbo ogun tó ń là kọjá, ogun náà ṣẹ́.
The battle you're passing through, conquer.
Ó tún ní gbógun ìwọ ọdún tuntun tó ń bọ̀ yìí.
You will not enter the new year with this battle.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Bí àpàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní Rock City 101.9 FM ní 30 to 9 ní Wednesday ní alẹ́.
Let's meet next week. Rock City, 101.9 FM. 8:30 to 9 on Wednesday at night.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Pèmí kí n gbàdúrà fún ọ.
Come in, let me pray for you.
WhatsApp mi kí send message sí ọ.
WhatsApp me, let me send this message to you.
Àlàáfíà.
Peace.